Ẹ kú dédé àkókò yìí, gbogbo olólùfẹ́ ìkànnì Jígí Alára 24 tí ó kalẹ̀ sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ilé tí a ti ń kọ ìròyìn bí àkọlé ìtàn tó jẹ́ wípé pẹ̀lú ìmísí Odùduwà ní gbogbo ọ̀rọ̀ tó ń jáde ní ẹnu àwa. Ẹ̀yin olólùgbọ́ wa, ẹ ṣé bí ẹ kúkú ṣe ń bá wa ká lọ ní gbogbo ọjọ́ ní gbogbo ìgbà. Ojú tẹ kúkú fi ń wò wá kò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wa náà kò ní di. Emmanuel Olúwatómọ̀ Ajíbádé ní orúkọ títí tí èmi. Èmi náà sì ni mo máa dúró fún oníròyìn fún títí òní. Ìròyìn tí mo mú wá fún yín lónìí ni ènìyàn tó kú ju 20 lọ, ọ̀pọ̀ mìíràn sì farapa nínú ìkọlù tuntun tó ṣẹlẹ̀ ní Plateau. Ìròyìn rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìbànújẹ́ ńlá ti ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Plateau lẹ́yìn tí àwọn ènìyàn tó ní ìbọn kọlu agbègbè Bimpa ní Mangu Local Government Area. Gẹ́gẹ́ bí ìròyìn Vanguard News ṣe sọ, ènìyàn tó ju 20 lọ ni wọ́n ti kú, nígbà tí ọ̀pọ̀ ènìyàn mìíràn sì farapa nínú ìkọlù náà. Ìkọlù náà ṣẹlẹ̀ láàárín òru ọjọ́ Ajé àti kùtùkùtù ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 18 oṣù August ọdún 2026. Àwọn aráàlú sọ pé àwọn tó ṣe ìkọlù náà ní ìbọn, wọ́n sì wọ àdúgbò náà ní alẹ́ nígbà tí ọ̀pọ̀ ènìyàn ti ń sùn. Gẹ́gẹ́ bí ẹlẹ́rìí kan ṣe sọ, àwọn tó kọlu àdúgbò náà ń lọ láti ilé dé ilé, wọ́n sì ń fọ́ ilẹ̀kùn àwọn ènìyàn láti kọlu àwọn tó wà nínú ilé wọn. Ìṣẹ̀lẹ̀ náà mú ìbẹ̀rù ńlá bá àwọn olùgbé agbègbè náà. Ọ̀pọ̀ ènìyàn ni wọ́n sá kúrò ní ilé wọn láti gba ẹ̀mí wọn là nígbà tí ìkọlù náà ń lọ. Àwọn tó farapa ni wọ́n gbé lọ sí ibi ìtọ́jú fún ìrànlọ́wọ́. Àwọn aráàlú sọ pé ọ̀pọ̀ ìdílé ni ìṣẹ̀lẹ̀ náà ti fi sínú ìbànújẹ́ nítorí pé àwọn kan pàdánù àwọn mọ̀lẹ́bí wọn. Àwọn olórí àwùjọ àti àwọn aráàlú ti ń ké sí ìjọba àti àwọn ẹ̀ka ààbò pé kí wọ́n ṣe ohun tó yẹ láti dáàbò bo àwọn ènìyàn wọn. Wọ́n ní àwọn ènìyàn fẹ́ láti máa gbé ní ilé wọn láìsí ìbẹ̀rù. Ìṣẹ̀lẹ̀ tuntun yìí tún fa àníyàn ní Plateau níbi tí ìṣòro ààbò ti ń jẹ́ ìṣòro fún ọ̀pọ̀ àwùjọ. Àwọn ènìyàn ní ìrètí pé àwọn aláṣẹ yóò ṣe ìwádìí dáadáa lórí ohun tó ṣẹlẹ̀ kí wọ́n sì mú àwọn tó ní ọwọ́ nínú ìṣẹ̀lẹ̀ náà. Ní báyìí, ènìyàn tó ju 20 lọ ti kú, ọ̀pọ̀ mìíràn sì farapa nínú ìkọlù tuntun tó ṣẹlẹ̀ ní agbègbè Bimpa ní Mangu Local Government Area ní ìpínlẹ̀ Plateau. Àwọn aráàlú sì ń pè fún ààbò tó pọ̀ sí i kí irú ìṣẹ̀lẹ̀ yìí má bàa tún ṣẹlẹ̀ mọ́ ní Plateau. Báyìí ní àrèmọ fún orí ìròyìn títí òní. Ẹ ṣé bí ẹ kúkú ṣe ń bá wa ká lọ. Ó dàbọ̀.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.